Bàbá ẹ̀ níbi tí bàbá ẹ̀ sùn sí, bóyá bàbá wa jorun pa kíní ródóródó abẹ́ bàbá, ó wá yọ jáde, ọmọ wa lọ bẹ̀ láàrin òru pé à kíní bàbá mi ló yọ jáde, ó wá lọ ń tampin, ó ń tampin. Tani ò sàmọ̀ ẹ́ pé ibi tó gbà wá ló fẹ́ gbà lọ yẹn. So lẹ́yìn Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá gbogbo wa pátá sí ayé, the physical God tá ń rí, bàbá Ọọ̀ni ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Lákì ọ. Wa sáyé, àkọsílẹ̀ ní gbogbo wa ń kà. Bó o ṣe lágbára tó sọ̀rọ̀ Ọlọ́run rí, Sọ̀rọ̀ ànábì rí.
Kò ṣẹlẹ̀. Rárá. Mósè ò rí. Jésù gan ò rí.
Àkọsílẹ̀ ni ohun tá a kà nínú ìwé mímọ́ gan, ó láwọn tó pojú wẹ̀yìn tán, ó náà dọ̀gbun yọ̀, ojú wọn wò bàìbàì, wọn rí nàmọ́. But the physical God tá ń rí láyé lè ní sìn, Ọọ̀ni ni.
Kábíyèsí o.
Ní ìgbà ìwáṣẹ̀, tí ọba bá pàṣẹ pé lágbájá ẹ lọ bẹ́rẹ̀ ẹ̀ síbi ògùn, wọn lọ bẹ̀rẹ̀ yẹn. Ìgbà táyé dayé olófin náà yí padà, náà wọ́n á fàgbò ṣètùtù, wọ́n á fẹyẹlé ṣètùtù, wọ́n á fàgùtàn ṣètùtù. Látijọ́ ọmọ èèyàn ni ta ló fẹ́ wọ́n bá. So the physical God gẹ́gẹ́ bí olórí ayé, àrólé Oòduà, òun ni bàbá wa Ọọ̀ni.
Ojoojúmọ́ ní bàbá Ọọ̀ni tó bá ti wà bàbá Ọọ̀ni ní èrò ọ̀pọ̀.
Lẹ́ni tó bá mọ iye so gan ti ṣe lẹ́ni.
Láàárín ọdún kan, ọjọ́ kan ṣoṣo fún òkè sí.
Pé kí wàhálà máa fà ẹ̀rẹ̀ gbogbo lẹ̀ Nàìjíríà, bàbá Ọọ̀ni ó ṣe everyday.
Bó ṣe rí nìyẹn.
Bàbá mi sọ fún mi pé Ọọ̀ni tí mò ń wò yẹn, ó ní ojoojúmọ́ ní ọmọ sì tutù pé nǹkan ebi ò gbọ́dọ̀ wọlé Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ogun ò gbọ́dọ̀ kó Yorùbá lọ. Ó ní ọjọ́ kan péré láàrin ọdún kan ní fi wọ́n sinmi ní ètùtù. Ó lóun nìkan ló sì mọ̀. Ó ní kọ́dà àwọn tí wọ́n ń ṣe ètùtù yẹn gan ọmọjọ́ yẹn, mo fọ́ bàbá mi pé tẹ̀yẹ fún mi débẹ̀ pé gbogbo yóò mọ ṣàdúrà pé gbogbo àwọn ọmọ ohun tó ń lójú ogun ni o, ètí ń lọ gbá ni o, kí wọ́n máa lọ ni o, àwọn ọmọ kan rí lójoojúmọ́ náà wọ́n ṣe ètùtù yẹn.
Wo, àdúrà máa mú ẹ. Àdúrà máa mú ẹ. Àdúrà àwọn bàbá bàbá kò ní sí tiẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Wọn ní rí ẹ mú o.
Àṣẹ.
Tí a kì í wáyé ká mọ̀ lọ́kàá.
Ìyẹn kàn bọ̀.
Bó o ṣe ń sin gbogbo Nàìjíríà tó, kò ní ìpè gbogbo ayé ló fẹ́ràn ẹ o.
Bẹ́ẹ̀ni.
Torí tá a bá ń gúnyán bọ́ọ̀lù, a máa lọ́ta.
Bẹ́ẹ̀ni.
Bá a dẹ̀ ń sọ̀kò sọ́jà lójoojúmọ́, a máa lọ́rẹ̀ẹ́. Àwọn kan nítorí kò tiẹ̀ ń sọ̀kò sọ́jà yẹn, gbogbo rè lọ, kó jẹ́ káwọn fẹ́ràn. Àwọn kan ní ẹ̀yán tó ń gún bọ́ọ̀lù yẹn kó fi ń ṣàwúrí owó ni. Bó ṣe wà nìyẹn, gbogbo ayé ò lè fẹ́ràn ẹ̀. Then mind you, gbogbo ayé ò dẹ̀ ní dọ́ta ẹ̀. Ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kó ṣe tó, Ayéfẹ́lẹ́ dẹ̀ kọ́ lórin o, ó ní tó bá ti rí 65%, ó ní fi 35 tó lọ sílẹ̀, ká máa bá tiwọn lọ. Tó ayé wà lẹ́yìn ẹ̀, kò ní ṣubú dànù. Agbára Olódùmarè, gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń tẹ̀lé ẹ lẹ́yìn ilé ìtọ́wá ti fi mú mọ́ ṣé o, kò ní sí wà, kò ní kú kò jìjì.
Àṣẹ. Àṣẹ.
Ọlọ́run Olódùmarè, ní gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, Ọlọ́run máa gbé yín lékè.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ fi ara balẹ̀ láti gbọ́ ohùn bàbá wa ọ̀rọ̀ olórí ayé. Tọ́ba kan bá tún ní òsì wà ń bì kan, ọ̀ndà bàbá Ọọ̀ni ló wà.
Bẹ́ẹ̀ni.
Tó nídìí èyí, Ọlọ́run máa gbàdúrà yìí. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́. Sálú sára ní dáadáa, àkọ́jọ́ mẹ́ta.
Ẹ jókòó. Ọ̀yá ọ̀yá, ẹ fẹ́ ẹ dìde kẹ́ ẹ lọ báyìí. Wọ́n máa sún báyìí.
Kọ̀mọ́dà, ẹ wo àga mi bẹ̀rẹ̀ lọ́wọ́ lórí títí bẹ́ẹ̀ ní bàbá òjòkó tẹ́lẹ̀ àpàdà fún ìdánwò pé bàbá òjòkó ni.
Ẹ́ pé kí nìyẹn? Mi ò mọ ohun tó ṣe.
Àkọ́jọ́ mẹ́ta, sára ní dáadáa.
Ẹ jẹ́ kó máa tá a dúró yẹn, jẹ́ ká lọ jókòó ẹ
Àyè wà, àyè wà, ẹ máa bọ̀. Ẹ lọ jókòó. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, àyè wà.
Ẹ̀jẹ̀ má bọ̀ sójú ọ̀nà.
Àga sì kù, má jókòó létí àga wọn, jókòó létí àga wọn, lọ jókòó létí àga.
Ẹjọ́ mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká kó kó sílẹ̀.
Àga gbé
Ẹ dìde kúrò lẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká dìde kúrò nílẹ̀ ilé àwọn tá a jókòó síbẹ̀ yẹn ajáde ń bì.
Simple instruction.
Àjàgbé o, Adéyẹmọ. Ọ̀rẹ́ mú àgbẹ̀bí ọmọ àjàgbé o. Àjàgbé o, Adéyẹmọ, olówó orí ọkọ̀ Síkírá. Olówó orí ọkọ̀ Síkírá tù. Olówó orí ọkọ̀ Síkírá. Àjàgbé o, Adéyẹmọ, ọ̀rẹ́ mú àgbẹ̀bí ọmọ àbúkàbà. Aládìkú di bàbá, aládìkú kiri. Aládìkú di bàbá, wọ́n ti lẹ̀ kiri. Wọ́n ti lẹ̀ títí wọn ò rí ìlàdé sórí. Aládìkú di bàbá, wọ́n ti lẹ̀ kiri. Adéyẹmọ di bàbá, wọ́n ti lẹ̀ kiri. Adéyẹmọ di bàbá, wọ́n ti lẹ̀ kiri. Wọ́n ti lẹ̀ títí wọn ò rí ìlàdé. Owó ìṣòwò tèmi o.
Ẹ má wọlé bọ̀dá.
Gbogbo ọ̀tẹ̀ tí wọ́n wá dì nígbà kan àná. Níbo ni wọ́n bá ọ̀rọ̀ ọ̀tẹ̀ ń dé náà? Bàbá ń tọ́ ńlẹ̀ Yorùbá pátá ní gbogbo ilé Ifẹ̀ káàkiri àgbáńlá ayé pátá. Ọba àwọn ló tó kábíyèsí ọ̀dọ́ ní kó máa pàṣẹ lọ. Ikú ò ní kẹ́jú mọ́ lọ. Ọba mi òkè òní torí wàhálà. Bó o bá ti lọ sójú ogun, gbogbo ọmọ tí àkàrà bá kó jáde. Olóko wọlé, bàbá, kò ní wín. Gbogbo ìyà tó bá ṣerú ẹ̀kẹ́ nàka. Ẹni lè fọmọ rẹ̀ lẹ̀ kó lọ jagun bá ní. Olúwa rẹ̀ kó nàka. Sunday Igboho ẹ̀yin lọ̀gá máa jagun lọ. Gbogbo ọmọ Yorùbá ń bẹ ní àlẹ́ yìí rẹ̀.
Bàbá.
Wàá rí i pé aṣọ ìjọba dá fún mi lọ. Tó gbàgbúra.
Ọ̀rọ̀ ló sì mí. Bàbá ọmọ nǹkan ti mọ̀ ọmọ ọdún máa bá wọn sọ̀rọ̀.
Ọmọ akéré lójú ogun. Ẹ̀yin ọlábẹ́ ni kì í tó bínú. Abánigbàmọ́ jẹ̀bi ẹni. Nígbà kejì. Omi ọ̀hún tó bá níbẹ̀ ti lẹ̀kùn mọ́ tọ́lọ́jẹ́ pàtó lè má wọ̀. Omi bá ti lẹ̀kùn mọ́ omi bàbá rẹ̀ nù. Nígbà kejì òòṣà. Ọmọ náà kò lérè bàbá táyà tó kí o. Kájọ pẹ́ lórí ọba kí bá tó pẹ́ lórí ọba. Ọmọ Adéyẹmọ ń bẹ lórí. Ìran ọmọ Yorùbá, ọmọ Adéyẹmọ ń bẹ lóde níbi tó lé wá. Ẹgbẹ́ ń bẹ ilé Haúsá, ẹgbẹ́ ń bẹ ilé Ìgbò. Ọmọ Adéyẹmọ, ẹgbẹ́ ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ, bí wọn bá mọ̀, ẹgbẹ́ ń bẹ ilé Haúsá, ẹgbẹ́ ń bẹ ilé Ìgbò. Ìlú ẹkùn ó tọmọ Yorùbá ló kájú ẹ̀, bẹ́ẹ̀ ni kò ní kọ́lọ́fín. Máa gbádùn létí ẹ pé wọ́n lè yọ bí ẹni yọ jìgá, bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe. Ìran àjòjò ní gbọ́mọ nílẹ̀ lulẹ̀ kó rọ́mú máa jayé ọba. Ojúlówó ọmọ Yorùbá àárọ̀kọlà nínú bàbá wọn Ìgbò Sunẹ́rì ọmọ akílé akílójú ogun ebi lè pẹ̀ náà ló ti jáde. Ìgbò táwì rèé o, ilé Oòduà ló ti jáde tóbi rẹ̀ káàkiri àgbáńlá ayé. Òòṣà tó gbé kò nílé ibẹ̀ nígbà kan àná ṣé kò wá sí sẹ́mọ́ni máa gbádùn létí ẹ. Àkílé àkílójú ogun, ẹni bá bọ́ ọjà olúwa rẹ̀ ó kábùkù. Igbó ọdún ọdún kan ni pé wọ́n lè yí ọdẹ níyọ jìjà, bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe. Ìran àjòjì òní bọ́mọ nílẹ̀ lulẹ̀ kúrọ́ mú. Àwọn Bọ́lá Ahmed ọmọ Tinubu, ẹgbẹ́ APC, òun lẹgbẹ́ tìran Yorùbá, òun lẹgbẹ́ tiwa. Máa bọ̀ àti dé o, máa gbádùn ní tiẹ̀, ilé bàbá rẹ ló wà. Ọba mi ò ẹni tó ní wà mí ò fọ̀nà tó bá lajú náà mórílẹ́gbó bá mi ò padà yóò dìyọnu. Òun lẹgbẹ́ sí àwọn èèyàn létí. Irú ẹkùn ohun tọmọ Yorùbá máa bẹ ọ̀jẹ̀dá ń bẹ náà lẹ́yìn rẹ. Gbogbo àwọn fi kí ọ ọmọ Adéyẹmọ níbẹ̀. Àwíkọ́nkọ́ ọ̀pọ̀ ló kéwì tí wọn àníràwọ̀. Àwíkọ́nkọ́ bá a bá pè é ìran Yorùbá, ìran Yorùbá pọ̀, ìran Yorùbá bí bá tiẹ̀ lóde Òṣogbo orí ọ̀pẹ lọ́rọ̀ ilé téńté Ọláyínká jẹ́ká yálé Àwíkọ́nkọ́ máa gbádùn létí ẹ. Ó ti nà bí òṣùpá. Àwíkọ́nkọ́ ọmọlẹ́dùn kábíyèsí Ọ̀ní Ọ̀jájá, àwa la máa sọ̀rọ̀ kọ́lọ́rọ̀ ó gbọ́ tọ́lọ̀ àbágbọ́lẹ̀ rẹ̀ bá tèmi kí ìbọn lọ́rọ̀ yìí ó fi mí ṣe. Máa gbádùn létí ẹ. Gbogbo àwọn bí kí ọ ọ̀jọ̀gbọ́n akéwì ó ti ràn bí òṣùpá, ọ̀pọ̀ ló kéwì tí wọ́n àyínráwọ̀. Àwíkọ́nkọ́ ará wájú ẹkú wájú ìbá gbogbo àgbàgbà tó ń bẹ níkalẹ̀ n ò tó yín dá dúró, ẹ má ṣe bínú sí mi.
Wisdom.
Àwíkọ́nkọ́ tó jẹ́ kókó ọ̀rọ̀ níran Yorùbá, wọ́n nílé òrìkí Wọ́n ní akọ̀ní sọ́gbà, wọ́n ní kò sóń gbọ́dọ̀ lọ́yọ̀ bí ilé ń kọ́. Ẹjọ́ ilé wa, Ìwó nílé onídàrá, Ìbàdàn nílé àwòdì, ìbàríbàrí nílé àti òro. Gbogbo ayé ló negún ẹjẹ́ jẹ̀fú fìlẹ̀ kó lọ bí àti òro wò. Àwọn àgbà kòròbójú wọn fi inú bọ́sẹ̀lẹ̀ ìrìn òkè délẹ́kọ̀ọ́ òkìtì ṣe yẹ̀wò. Omi nílé ẹja, àbàtà nílé ẹgúngún tó tẹ́lẹ̀ gbóngún oníwọ̀n mẹ́rin múlẹ̀ gbéra wọn. Ìrọ̀lẹ́ kò lè jà òmùlẹ̀ tagbọ́n a kì í gbẹ́ kàkà lọ́wọ́ akitì kágbálẹ̀ ọmọ lọ́wọ́ ọmọ. Bí lè bá sẹni àwọn là ń wò, bọ́mọ̀ ò bá kúrò nílé bẹ́ẹ̀ ni kò lè bàlájò lẹ́la tí wò ká tó sọmọ lórúkọ ọmọdé yẹn mọ́. Máa gbádùn ní iye Awíkonko ìnàkẹ́ máa fún mi lówó torí pé àjọ múlẹ́gbẹ̀rẹ̀ ni. Ọmọdé yẹn mọ́ máa bá dára mọ́ wà lẹ́yìn rẹ. À ń bọ́ lóyún bẹ́ẹ̀ ṣe ṣe ìràn Yorùbá. Èèyàn tó bá ti dẹ́rù rẹ̀ lásà, Olúwa rẹ̀ ò ní lè fa lọ pé wọ́n lè bá yín jà, bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe. Akínílé akínlójú ogun, gbogbo lọ́balọ́ba wọ́n ti ṣèpàdé, wọ́n ní ká máa báṣẹ́ lọ. Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu, wọ́n ní ká máa báṣẹ́ lọ. Kí lè tó dúró mú? Ìjọba tí ń bẹ náà lẹ́yìn rẹ. Ẹkùn ọkọ̀ àwọn bandits, ẹkùn ọkọ̀ àwọn dìtẹ̀dìtẹ̀, gbogbo ọ̀nà tí wọ́n wá ní nígbà kan àná, níbo ni wọ́n bọ̀rọ̀ ọ̀tàn ń gbé náà? Ẹ lọ béèrè lọ́wọ́ wọn. Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Ọmọ Adéyẹmọ, gbogbo àwọn bí kí ọ, ìbànújẹ́ ayé ò ní kọ́ o, ò ní jagun ràn Yorùbá kọ́mọ okú màá yín lọ́wọ́. Ẹ lọ bà bẹ́ẹ̀. Gbogbo ọmọdé bá ti kó jáde pátá jẹjẹ lójú ogun, olórí máa padà bọ̀ wá sílé nínú Yorùbá. Oòduà ń bẹ náà lẹ́yìn rẹ, Ọbàtálá ń bẹ náà lẹ́yìn rẹ, Ọ̀rànmíyàn ń bẹ náà lẹ́yìn rẹ, Olórogún ń bẹ náà lẹ́yìn rẹ. Gbogbo àwọn àgbààgbà tó ń bẹ nílẹ̀ Yorùbá pátá wọ́n ń bẹ náà lẹ́yìn rẹ. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bẹ náà lẹ́yìn rẹ, gbogbo wọn ń bẹ náà lẹ́yìn rẹ. Ògèdèǹgbé Adógungbòrò wọ́n ń bẹ náà lẹ́yìn rẹ. Gbogbo ọmọ Yorùbá pátá láti gbòòrò Gẹ̀ẹ́sà, Ìbàdàn, Ìjẹ̀bú, Èkìtì, Èkó, gbogbo pátá lẹ́jọ́ kóra papọ̀ láti jagun rẹ̀ Yorùbá sọ́tà ń ta abẹ́sẹ̀ ìràn Yorùbá, kí Ọ̀rìn ìsàkó léwájú, kí Aláàfin Ọ̀yọ́ náà kó tẹ̀lé. Ṣebí ń ta abẹ́sẹ̀ ni olùsíṣẹ́ ìràn Yorùbá. Olùsíṣẹ́ ìràn Yorùbá pátá. Ọba adániwá ló fi ọba, kò sí pẹ̀yà kankan. Ọba òkè ló fi ọ́ sáńgẹ́lì, ọba òkè ló fi ọ́ sáńgẹ́lì sí ìran Yorùbá. Ẹ̀yin lọ́rọ̀ mẹ́yàn tó ń bẹ ní sàtọ̀tẹ̀ yìí, akínílé akínlójú ogun, ìlú ẹkùn ìran mẹ́yàn kò lọ lójú ogun ní kó mọ́ jàjà rẹ. Ilé Ifẹ̀ ló ti jáde wá. Máa gbádùn ní tiẹ̀. Ẹni bá ti gbọ́ ọjà olúwa rẹ̀ òwúrọ̀ ọ̀pọ̀
Ẹ mọ̀ ṣẹlẹ̀ ẹ̀yìn látàlá ìdí kò sáà ń sẹ́yìn.
Ẹ jókòó convenient.
ọmọ Yorùbá, ẹ̀sùn wáyé papọ̀ kí ẹni bá wa táyé ṣe ìdààmú adé yìí.
Wọ́n tún láwọn ò fẹ́ pé méjì làwọn tó fẹ́. Wọ́n ní mọ́tò méjì ní ilé ìtọ́jú kan ó lè yẹn tán wọ́n ní méjì bàbá ní ẹ̀sìn máa lò kan náà. Ọdọọdún náà fẹ́ máa gba mọ́tò. Ilé ìtẹ́ ń lò ní yẹn bàbá ní bá ń gbé kan fún ọ sí ẹ̀wá ní méjì ni. Bàbá ní ẹ̀sìn pẹ̀lú náà.
Ó ti pè wọ́n.
Ẹnì kan lè máa gbé tiẹ̀ kan. Ilé tó ń lò ti gbó ó ti wá gbé yẹn sílẹ̀.
Wọ́n ti wá bọ̀ gbà.
Ní bàbá gbé mi ọ̀tọ̀. Bàbá ìsìn gbé lọ́wọ́ mọ́tò bàbá fẹ́.
Ọ̀dà sí wàhálà.
Àbí kò kọ́ mo sọ̀rọ̀ ẹ̀ fún bàbá. Mo sọ̀rọ̀ fún bàbá.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde. Ẹ jẹ́ kí gbogbo wa dìde.
Sorry, sorry.
Ẹ jẹ́ kí a ṣí fìlà wa o.
Ó dá mi lójú pé máa bọ́ síwájú nígbà tí bàbá bá ti dé bẹ̀rẹ̀.
Máa tún bí wọ́n sọ̀rọ̀ máa bọ́ sọ̀rọ̀.
Kò sáà kò bẹ́ẹ̀ náà máa jókòó síbi tó máa jókòó síbi.
Bí wàá ní máa jókòó sí. Wọ́n ní kí àwọn yẹn sí fìlà, àìlè ní yóò lè sí fìlà tí.
Àfà ẹ ṣe fìlà.
Ìyẹn gan kọ́kọ́ máa ṣẹ̀rù everybody.
Ok, fún wa ní. Bàbá mi máa jókòó síbi. Ṣé ibi lọ́wọ́ máa jókòó síbi? Ẹni wẹ̀
Kí ni? Dúró báyìí, wọ́n rí ọ.
Lórí bàbá máa fẹ́ jókòó. Ẹ̀yin àwọn ọmọ tẹ́ ní ló jẹ́ ẹ̀wọ̀n tó mọ̀ kí lé dé.
Òmíyọ̀. Ẹ bá wọn pa. Ẹ pa.
Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan kan lóyún.
Yes, ma'am.
Àfi wọ́n gbẹ́ tírítírí.
Ọwọ́ tiẹ̀ ni.
Ẹ̀ nà.
Ẹ jẹ́ ká jókòó náà.
Jẹ́ kí kọ́mọdé jókòó mẹ́rin. Àwọn olùkọ́ jókòó, àwọn olùkọ́ kọ́mọdé jókòó lẹ́gbẹ̀ẹ́ kó.
Wọ́n ti máa retí yín tipẹ́.
Kábíyèsí Ọ̀nìrìṣà, wọ́n ti ń bọ̀, gbogbo èèyàn sì dìde fún wọn láti kí wọn. Ẹ lọ jókòó. Ẹ, ah. Ìwọlé kábíyèsí Ọ̀nìrìṣà rèé.
Kábíyèsí o. Lẹ́lẹ́kẹta, jẹ́ kí gbogbo wa pariwo sókè dáadáa. Ẹ̀jẹ̀ sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó.
Commander ẹ jẹ́
Ẹ jẹ́ ká lọ jókòó. Láì ní lásìkò, akíkó àwọn bàbá wa orí adé tí wọ́n wà ní inú gbàgede. Látòrí bàbá wa ọba Ìdòwú Adédiwúrà Onífẹ̀ ti ilẹ̀ ẹ̀jẹ̀ sọ pé kábíyèsí o. Lórí lórí bàbá wa Káyìdé Ọládépò Sàlù ti ẹkún àgbẹ̀jẹ̀ sọ pé kábíyèsí o. Bàbá wa kábíyèsí Ọ̀ọ̀ni lórí aládé gbogbo. Bàbá ti wà ní ìkàlẹ̀. Ọmọ bàbá ló wá kí bàbá. Mo wá bẹ gbogbo ẹ̀jẹ̀ kí ká dákẹ́ torí mo tún mọ̀ pé tòmí tún lọ lọ́wọ́. Màá gbé máikrófóònù fún ọmọ bàbá ẹkùn, ọmọ ẹkùn Sunday.
Àkìrílé àkìlẹ́jọ́ òbí.
Adéyẹmọ. Ẹ bá mi ṣe kábíyèsí bàbá mi ọdí o.
Ó kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lo gbogbo tó lè sun gbogbo, ọba tó mú bàbá mi Adéyẹyè wá tó wá wá ẹ̀tù sí gbogbo wàhálà tí ń bẹ lórí ilẹ̀ Yorùbá. Ọlọ́run ayé bàbá pẹ́. Mo sọ̀rọ̀ kan níjọ́ tí mo wá wípé Ọlọ́run ló rán bàbá yìí sí wa. Ọlọ́run ló rán bàbá yìí sí wa. Bàbá Ọlọ́run bá rán bàbá yìí, ó wá jẹ́ olórí gbogbo ọmọ Oòduà pátápátá káàkiri ayé. Bàbá wa fi rẹ̀ lẹ́bi àkìtàn, kálukú wa ń wá bẹ̀. Ó fi rẹ̀ lẹ́bi oko, kálukú wa ń mérè mẹ́. Ó fi gbogbo nǹkan tó ní àtọ́lá àti bàbá tó wá jọ mí lójú lé ní ẹ̀rù tó bà mí. Mo wá wọlé, mo dọ̀bálẹ̀ wájú bàbá mi. Bàbá mi wá ní Sunday ọmọ mi kò ní dání, ẹ tilẹ̀kùn mọ́ ọmọ rẹ̀ ní ẹ sílẹ̀kùn òun lórí ilé bàbá rẹ̀. Ah, kábíyèsí ẹ̀ mú. Bàbá tó bí mi àti bàbá mi Sàǹsì Àjàó Adéyẹmọ, ó ní kò sí ẹnì kankan tọ́jú ọmọdé tàbí wè tọmọ yìí ọdún tó ń pè ní Ọ̀ọ̀ni. Ó ní Ọ̀ọ̀ni tẹ̀ ń wò yẹn, ó ní gbogbo ọjọ́ ojúmọ́ tílẹ̀ bá ti mọ́, tí ojúmọ́ rí bá ti mọ́ báyìí ní Ọ̀ọ̀ni máa ń ṣe ètùtù sí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, pé gbogbo ibi tẹ́ ẹ bá wà kẹ́ mọ́ lọ́rí, kẹ́ mọ́ bọ́rí, ikú ọ̀gbọ́dọ̀ páyé, ilẹ̀ Yorùbá ọ̀gbọ́dọ̀ dàrú. Bàbá mi wá ní láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo pé ní Ọ̀ọ̀ni máa ń fi sinmi, ó lóun nìkan ló sì mọ̀. Ẹ máa ṣe kábíyèsí bàbá. Bàbá mi ní gbogbo ojoojúmọ́ tílẹ̀ bá ti mọ́ ni Ọ̀ọ̀ni ọmọ sí ètùtù pé ẹni tó lóko kọ́bọ̀ rí, ẹni tó lodò kọ́bọ̀ rí, ẹni tó lójú ogun kọ́ wálé lẹ́rọ̀. Bóun ni bàbá òsì wa rán àwọn ọmọ rẹ̀ ń sẹ́ tọmọ wà dé tó lòdù bàbá òun lọ, ó sì wà. Ẹ bá ṣe kábíyèsí bọ́ọ̀ ni. Ọlọ́run lọ́rẹ́ bàbá wa àti ń jẹ Ọ̀ọ̀ni, bàbá eléyìí tó ń
Ó yàtọ̀.
ẹni bá ní kí kò tiẹ̀ sí àdúrà tí wàá lè ṣe fún bàbá yìí. Àárọ̀ lọ́run mi ò rí Jésù, bàbá mi sọ fún mi lẹ́ẹ̀kan, mi ò rà nàbí sallallahu alaihi wasallam, ṣùgbọ́n mo rí bàbá Ọ̀ọ̀ni nínú ìwé ìtàn nígbà táwa kéré kí n tó Ifẹ̀ náà mo ti gbórúkọ Ifẹ̀ náà mo ti ń jẹ́ Sunday ọmọ bàbá Ìgbòho. Nígbà bàbá Ìgbòho wọ́n sọ ní Sunday Ìgbòho, bí tí mo ti gbórúkọ náà lọ́nà rẹ̀ mi tó ti ṣàdúrà fún mi tí mo ti gbórúkọ náà lọ rẹ̀ tí mo wá ń gbé káàkiri ayé. Bàbá ilé ìtàn wò yìí kò lò rárá nú ayé tọ́lọ́ lọ́run wá wá ṣe ètùtù, wá ṣe ètùtù yẹn kálàáfíà wà lórílẹ̀‐èdè Yorùbá ni yóò lò tó wà náà sọ ti yẹ sínú ayé. Lọ tí mo wá ẹ rí i pé ẹ̀ẹ̀kan tí mo ti wá, tí mo yọ wọlé wá kí bàbá, tí mo délé padà ibi tí mo tún lọ sá pamọ́ sí tó kóso kẹtọ́ fi fúlì mi. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá ọ̀rẹ́. Bàbá Olúgbọ́n gbà mo padà dọ́dọ̀ rẹ̀, ó ní bó ti lọ rọ̀ ni mo ní ọlọ́rọ̀ ọ̀rọ̀ ti yẹn jù. Ó ní mo sọ̀rọ̀ fún ẹ pé bàbá rẹ̀ ládọjọ́ ó dùn Ìbàdàn láìpẹ́, Ọ̀ní ọ̀ṣáájú àwọ̀ tẹ̀lé Lábàá yẹn yọ̀rọ̀ lọ́ba máa pọ̀ ní. Ó sì rí bẹ́ẹ̀, ẹ bá ti kábíyèsí bàbá rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí ìbá wa jẹ́ ọkùnrin ni obìnrin ni tó bá ní òun bínú bàbá òní yọ àwọn ẹbí. Àwọn òdàdó àsọ fún yín pé bàbá mi kọ́nà yẹn ní pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé ni ẹni tó bá ti ya wèrè tí ọmọ tí ń ṣe mọ́nú ọpọlọ ní wọ́n sọ pé bàbá ọmọdé ní ìjọba ọmọ tí ń ṣe mọ́nú ìdìbẹ̀rẹ̀ ní tó bá lójú inú tó lóyè tó jẹ́ àgbàlagbà náà mú yóò mọ̀ pé bàbá yìí Ọlọ́run pé wá ní bàbá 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 ọba tí gbàdọ̀ balẹ̀ balẹ̀ ọ̀rẹ́. Bàbá Ọlọ́run ti ẹ wá ẹ sì ti ẹ̀yin olórí adé gbogbo àfihàn àfihàn ẹ̀dùn fíìmù Ọlọ́run á rán yín wá sí wa sùúrù tẹ́ ẹ ní tí ẹ ń kó gbogbo nǹkan mọ́ra kò tí ní máa wá ní tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin ò bínú sẹ́nì kankan kó fọ́lọ́n tọ́lẹ̀ mi búra bàbá ò bínú sẹ́nì kankan ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń ṣe bí kọ̀ǹdọ̀ kan ń dún tí bá tí wọ́n ń bí lọ́nà kan tàbí kejì Ọlọ́run ló fi ń so lórí. Èmi mọ̀ ọ́nà kàn mí pé gbogbo ẹ tí ń dé adé lórílẹ̀ ayé tá a wà ẹ̀yin lọ́lọ́run fún number one. Èyí kò ṣe pé mò ń yọ sọ ìjọba ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó ní mí ṣe bẹ́ẹ̀, ìjọba dẹ̀ pàṣẹ sí èmi kọ́ ni mo kúkú sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń bínú mi lórí mi ò ẹ̀ ń bínú lásán ni torí èmi kọ́ ni mo ṣe bẹ́ẹ̀, ẹ lọ bínú síjọba tó ṣe é. Ṣùgbọ́n bàbá àwa ọmọ yín ọ̀tọ̀ ló ń dá bá wá lé ní àwa lórí yẹn náà lọ́tọ̀ ẹ fàyè gbà wá á pè ní tì ẹ̀yin lólórí gbogbo àwọn ọba yìí kò náà fún lẹ́tà àdèmọ̀ kí wọ́n jẹ wa àṣẹ Ọlọ́run ní gbogbo wọn jẹ wa afẹ́kẹ́ wà lójú kan ẹ ti dolórí ẹ ti dolórí náà níjọ́ tá a bá pè mí tì yẹn ẹni tí ọba wá ìyẹn la mọ̀ fún ọ̀tá ọba ọ̀tá Yorùbá ni gbogbo ayé náà rẹ̀ ni torí ń ṣe fídíò rẹ̀ lọ́tọ̀ ni á pè mí tì yẹn mo lè mọ̀ pé àbá mi jẹ mi wọ́n sọ ẹ sọ mi tẹ́ bá fẹ́ ká fi sí á pè gbogbo ọba wa bí náà là á fi sí gbogbo ọba ó sì wá bí ọba tí ọba wá bí a ti mọ̀ pé ọ̀tá lẹ́ Yorùbá ni Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Mo lè mọ̀ pé njọ́ náà mo mọ̀ kọ́rọ̀ tí ó pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ tí gbogbo nǹkan ṣe tí gbogbo tí ó ṣe kù lẹ́ni Ọlọ́run jẹ́ ká rí i bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ká kù lẹ́nu. Ẹ̀yin ni ẹnìkan sọ̀rọ̀ fún mi lẹ́nu, ó ní kí ló táwọn ọba yòókù kì í ṣe bí bàbá òní yẹn, ó ní ọbọ̀ kì í ṣòṣèlú, ó ní àti olóṣèlú àti ẹgbẹ́ akọ́dù àti APC àti ọlọ́ba bàbá oníjọlọmọ mi gbogbo yín, ó ní bọ́bá tí wọ́n ṣe nìyẹn ẹ̀ mọ̀ ní ẹni tí ọba mọ orí ẹ̀ á ṣàlàyé fún wọn. Àtòsó ni àtàjẹ́ ni bàbá mi lọ́lọ́run rán. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yóò tí bàbá mi sọ̀rọ̀ yẹn fún mi àyà mi já. Mo ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní òní tí mo ń wò yẹn ó ní lórí ni, ó ní mọ̀ ń ṣe ètùtù àlàáfíà sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé ká mọ̀ lọ ní ká mọ̀. Ó ní ọjọ́ kan láàrin ọdún kan ní òkè fi ṣe tí fi sinmi, ó ní òun nìkan lọ́mọ ọ̀nù ara ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́ lẹ́nu àdúrà wa náà ni Ọlọ́run jẹ́ kẹ́ lẹ́nu. Ẹ̀sọ́ lẹ́ẹ̀kan ẹni ọmọ mi ló nílé rẹ̀ ẹ sì gbogbo lẹ́kùn ọba tó bá wọlé bàbá Ọlọ́run bá tó ní ló tó fi yín síbẹ̀ yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní èmi yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín sí fún yín. Mo lọ sílẹ̀ Yíbò lọ́dọ̀ àwọn tòkólò, mo wá lọ méjì ọba bẹ̀, mo rán àwọn ọmọ rẹ̀ wá kí kábíyèsí. Ó ní Ọọ̀ni ní olórí gbogbo àwọn mo fọ, ó ní ilẹ̀ Yorùbá làwọn ti wá, ó ní Ìjẹ̀bú làwọn ti wá. Mo ní are you sure? Ó ní yes. Ó ní Ọọ̀ni is number one in our king. Wọ́n á rí i pé ilé ìmọ̀ pàkàṣe ara nígbà Ìgbò mẹ́fà fọ́ ni gbogbo lẹ̀kẹ̀ tó kó sọ́run gbogbo ẹ̀ Ọlọ́ọ̀ni number one. Ta ló wá kù tí ò ní gbà? Àwọn ètò ìṣe Yorùbá ti wá o, òun náà tó wá ń kílòmù pé Ìjẹ̀bú làwọn gan ti wá. Orí omi gbogbo ọ̀dọ́ tí wọn omi lọ́mbẹ̀ ni kò sí nǹkan kan. Mo méjì ọba tí ò níye ní Benin Republic, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo méjì ọba ní Togo, wọ́n lọ ní lọ́lọ́run fún. Mo méjì ọba ní Benin abẹ́ Abidjan, wọ́n ní Ọọ̀ni lọ́lọ́run fún. Ọlọ́run bá ló ṣe é bẹ́ẹ̀ o. Àwọn ọmọ yín á pè mí tì yẹn, á lè mú lẹ́tà wá sí àwọn fún yẹn fún wa dé. Àwa ìgbà tí gbogbo ọba pátápátá wọn wà bá yín, ẹ wá sábà fún everybody. Ẹ dẹ̀ fi dáwọ́ ọmọ yín lójú pé gbogbo ọmọ Oòduà pátápátá o, gbogbo ọba ilẹ̀ Oòduà náà ló wà níbà lọ́dọ̀ ìfẹ́ jẹ́ olórí gbogbo wa. Kò sí àlà, kò sí ìjà kankan, kò sáyé, kò sí kankan mọ́, kò sí dúpọ̀ kankan mọ́. Ẹ rí i pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún wa, ọ̀nà ìlú tún di inú tiwa gan, ìdúró láwọn fi ń jàjà yẹn àti wá di aríléyẹn ká nìyẹn. Ọdún náà èmi aríléyẹn ká lè nígbà tẹ́mi ti jọmọ yín tẹ́lẹ̀, èmi kò síbi tí gbogbo àwọn tẹ́mi tó ń bá tẹ́lẹ̀ ọmọ ọ̀nì náà ni gbogbo ọba tẹ́mi mọ́ lọ́nba wọ́n dẹ́gbà. So kò tí bá ti dé bá ti dákọ̀ bàbá ó mọ́ sílẹ̀kùn fún mi straight ni.
Ọlọ́run bá tóbi yọ̀mọ̀ sílẹ̀ kò fún gbogbo ẹ irú ẹkùn tí ẹ pàṣẹ rẹ̀ torí pé tí mo wá ẹni àlàáfíà ó dìde ni pé àyọ̀gbà ẹni ogun tí mo tó tógun tó lọ yẹn, bàbá mi lógun yẹn lé o, Sunday ó lé pa o, ṣùgbọ́n ọba tó ní mímọ̀ pé mo tó tì ọ́ nínú ọkàn, nínú ara, ní gbogbo nǹkan mo fi dúró tì ọ́, mo sì ń sọ pé nǹkan kan ò ní sí ọ, mo sì dé bá mi láyọ̀. Security rẹ tó bẹ̀rẹ̀ nígbà tó lé láìpẹ́ gbogbo ọ̀sẹ̀ tó ó sì sẹ́tù. Security tí mo wá sọ fún yín nígbà tá a dífà ifá ní irú ẹkùn ní ká mú, pé irú ẹkùn, pé irú ẹkùn òun ní ká mú, torí pé ifá irú ẹkùn, ifá tó lágbára ni, pé òun ló yẹ ká ṣe àdẹ gbà bẹ́ẹ̀. So àwa ń fi lọ́lẹ̀ káàkiri. Mo bá bàbá mi tó jẹ́ ọmọ yín, ààrẹ orílẹ̀-èdè, mo bá wọn sọ, wọ́n lè pàṣẹ pé ó dà bẹ́ẹ̀. So wọ́n fà mí lé IG lọ́wọ́, wọ́n fà mí lé àwọn iṣẹ́ náà lọ́wọ́, òun bá ṣe káàkiri. Ó rà bíbà yìí, àwọn ọlọ́pàá ara ti wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé jáde, wọ́n ti ń wọ inú igbó káàkiri, wọ́n tẹ̀lé wa láti mọ nǹkan report bí nǹkan yẹn ṣe ń lọ. So now àwa ti fi ti Ọ̀ṣun lélẹ̀, ọmọ yín Fẹ́mi náà ní àfi ṣe olórí àwọn olórí bíbà ó jẹ́ olóògbé lórí gbogbo Ọ̀ṣun State ní.
Ẹ ti fún sóde gbòǹgbòǹ, kí ló ṣe ń báyìí?
Kábíyèsí, wọ́n change ìdílé kábíyèsí.
Òun ni
Wọ́n change battery mi.
Òun ni a fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé àṣẹ sí yín lẹ́nu, torí pé ọba tó ní mí òun ló fi àṣẹ sí yín lẹ́nu. Ẹ sì ti gbé lórí náà, ẹ sì jẹ́ pẹ́ wọ́n tí mo ti gbójú tí mo ti wà lùfẹ̀ yìí. Àwọn bàbá wa dé sọ bí Adérẹ̀mí ti ń so lórí lọ nígbà tí wọ́n mọ̀ sí láyé wọn kò bàjẹ́. Mo sọ̀rọ̀ kẹ́ńjọ́ kan, àwọn èrò tó mọ̀ ń purọ́ bẹ́ẹ̀, bàbá mi ó ti wá kọ̀ mọ́ mi lẹ́yìn. Nígbà tí ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn ọba kan inside Ogun State, àwọn òyìnbó gbà náà wá ní kan lọ gbé bàbá wa Adésọjí Adérẹ̀mí wá. Bàbá ní èèwọ̀, Ọọ̀ni fo òkè odò, kí Ọọ̀ni ọdẹ tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù tí àwọn ó ṣe. Èbó ní ìjà tí ń ṣẹlẹ̀ yìí, ọdún nìkan ló lè parí ẹ̀, kò sí ọba tágbára rẹ̀ gbé ní gbogbo Yorùbá. Bóyá bàbá mi tó wá pètè yẹn fún mi, bóyá rọlọ́pàá mo fẹ́ wá, mo ti ní jọba tó ti fojú kan bàbá mi ní wádìí ọ̀rọ̀ yìí. Wọ́n ní bàbá Ọọ̀ni wá ní Ọọ̀ni tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù. Bàbá ka yín àwọn nǹkan tí ó sì mú òkè odò. Òyìnbó yẹn ní gbogbo kódà bọ́ bá ní gbogbo ayé láàbì sùn, agbọ́dọ̀ sí tó níjà tí ń ṣẹlẹ̀ yìí lágbára, Ọọ̀ni nìkan sì lọ́ba tó lè ṣẹ́tù ẹ̀. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá Ọọ̀ni. Wọ́n kàn wá jókòó nu yàrá ya rẹ̀ àbí nu yàrá bàbá rẹ̀ wá ní ọ̀dẹ̀ ìṣe alákọ̀ọ́kọ́ tí bàbá rẹ̀ wá lálákọ̀ọ́kọ́ ọmọ tó bí bàbá Ọọ̀ni wá lọ bẹ̀rẹ̀ lọ́dún náà nígbà tó ṣe gbogbo ètùtù yẹn tán, gbogbo tó ń sọ mi gbogbo wá tí bàbá mi ṣe sọ fún mi. Bàbá Ọọ̀ni lọ wá lọ síbẹ̀, bàbá wa dé sọ́jú lọ lọ bẹ̀, wọ́n lọ parí ìjà yẹn ń gbà. So Ọlọ́run bá tó ṣe bẹ́ẹ̀, nígbà tí bàbá wa lọ tán, ó tún wá gbẹ̀yìn wa gẹ́gẹ́ bí ọba àlàáfíà. Bàbá àgbàlagbà wọn ní láti inú wa, torí pé gbogbo nǹkan tẹ́ ń gbà mọ́ra àtúntẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bá lójú inú tọ́jú ẹ̀ tó lọ́pọlọ tó dẹ̀ di ọmọ àgbà, yóò rí pé àgbà yẹn ti wá láti lẹ̀ ní ipò àgbàlagbà bá gbà. Níjọ́ kan èmi ò lè pẹ́ ní ẹ lọ́ba, mo lè pé mọ́gàjì mi torí kì í sọba lójú mi. Bàbá mi wá àwọn àmì prógámù kan lẹ́kọ̀ọ́, bàbá tí ń dúró pé bàbá òní bẹ́ẹ̀ ní ọdí aago 1 òru, bàbá bá dé lónìí àdóde. Bàbá mi wọn rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, vice president ní bẹ́ẹ̀, Ọ̀ṣínbàjò wà ńbẹ̀ ni bàbá mi wá dé mọ́gàjì yẹn, torí mi ò ká kọ́ba, ọ wá lọ bá bàbá pé ẹ ti pẹ́ dé, ẹ ti pẹ́ jù. Máa gba microphone ní à dídìrín ni wọ́n ní. Wọ́n ní ọba àdélágo 2, ọba àdélágo 3 òru àdóde ni wọ́n mọ̀ ń dóde ọ̀ní ni ọ̀ní dóde yẹn. Ó inú bí mọ́gàjì wọn nírú wọ̀ yìí, mọ́gàjì ni ẹ nígbàdàn ọ̀ ìsọ̀bà. Ṣùgbọ́n ní mi rò pé ní ọtọ́ wá Bàdàn, bàbá Olúbàdàn kò tí ì Olúbàdàn nígbà náà, wọ́n sì wà ní bóyá bíi nọ́mbà 3 sí Olúbàdàn ìgbà náà. Bàbá wa ní tàlélẹ̀ wọn lọ wọ́n lọ jókòó láyé àwọn mọ́gàjì, mọ́gàjì ni wọ́n ọ̀rọ̀ tó fún ọ fún ọ òdìbò ní sẹ́ ọ̀ní lè débi kọ́ mọ́ gbàgàjì ní tó bá ṣe àga òní sírè nọ́mbà wà lòun òun sì mọ́tò lọ jókòó láàrin àwọn mọ́gàjì.
Ọlọ́run nípa eré bàbá mi, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí. Àṣẹ tí Ọlọ́run fún yín kékeré fi wá tún ayé sí kò ní kó lọ́dọ̀ yín láéláé. Àṣẹ lọ́lọ́run fún yín kékeré fi wá tún ayé sí kò ní kó lọ́dọ̀ yín láéláé. Ọlọ́run bá tó ṣe ní ẹni àkọ́kọ́ kò ní gbà lọ́wọ́ yín láéláé. Gbogbo nǹkan lọ́lọ́run fún yín. Mo sọ lẹ́ẹ̀kan pé mi ò rọ́lọ́run, mi ì rí Jésù, mi ì rí àná Muhammad sallallahu alaihi wasallam. Ọmọ orí bàbá mi Ọọ̀ni, mo sì wà ní orí ìtẹ́ bàbá mi Ọọ̀ni tí mo jókòó ńbẹ̀ tí mo fẹ́ mo fọ́ ọ̀kẹ́ lẹ́sẹ̀. Ìyẹn ti fi hàn yí pé mo ti rọ́lọ́run náà, torí pé àdúrà táwọn bàbá ilé bá ṣe fún yẹn mọ́mọ́ yẹn. Bàbá mi ní bó ṣe ń lọ yìí, ìgbà láìpẹ́ láì jìnnà ọ̀n bọ̀ nílé tó jókòó tó mọ̀ bọ́ bá jẹun. Ó rí bàbí òrí bẹ́ẹ̀. Ẹ bá mi ṣe kábíyèsí. Òun la fi ṣe olórí ìlú ẹkùn lọ́sùn State gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi rán mi. Mo sì ti àti fi búra fún lóṣogbo lẹ́nu bàdẹ̀ sí sọ bẹ́ẹ̀ náà. Mo ń sọ pé tá a bá ti ń kó mi á lọ gba ìwúre lọ́dọ̀ number one bàbá wa mi tó oríire nìwọ ní kí olórí aládé gbogbo ṣàdúrà fún rẹ. Bọ́jú ẹjọ́ mọ̀ fẹ́ oògùn tó fẹ́ gbà yọ ọ̀gbá rí kó tó lè gba bẹ́ẹ̀ gan láàrin ọdún bíi 20 ọmọ ọlọ́kùnrin. Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó ní kí bàbá jẹ́ olórí gbogbo àtọmọdé àtàgbà, ó gbà fẹ́ everybody, ó sílẹ̀kùn ẹlẹ̀ fún gbogbo ayé pé òun ni bàbá gbogbo yín. Bàbá wa ní ọ̀yà ìmọ̀bọ̀ ẹ sílẹ̀kùn pé gbogbo wọn wọlé torí mọ̀ fọmọ mi ò ní dání. Bàbá, Ọlọ́run bá tó ní mi yóò tó bá mi sílẹ̀kùn àlàáfíà fún ayé. Bàbá aláṣẹ bàbá mi, mo kàn fẹ́ ẹ ṣàdúrà fún bàbá, ṣàdúrà fún tán, ẹ bá wá bí gbórúkọ kan tó mọ̀ fún yín ní igbó ògbó ṣẹ̀dá bá fẹ́ náà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Wọnú chọ́ọ̀chì, wọ́n wá jalè ńbẹ̀. Àwọn ará chọ́ọ̀chì wọn ni wọ́n fọlọ́pàá mú pásítọ̀ ní ẹbí lẹ̀ onígbà ẹgbẹ́ olórí olúwa ló ti wá jí nǹkan, wá jí nǹkan nǹkan bàbá rẹ̀ rí. Ọmọ bàbá gbogbo wá sí lọ́jọ́ kó gbé nǹkan bàbá mi bá ń fi dá wọn lọ́lá àtọ̀kadà tó mọ̀ orí òdúrúgbó.
Kábíyèsí o.
Ẹ bá fẹ́ràn wọn ní ti dáadáa ilẹ̀ ní wọn. Ọlọ́run bá tó ní tó fi ń kẹwàá kò ní gbà yín lọ́wọ́ wa. Kò ní gbà yín lọ́wọ́ wa. Nígbà tí bá lo bí 170 years nínú ayé, àwọn ọmọ pé bàbá fẹ́ lò 30 sí. Bàbá èèyàn fẹ́ kí bàbá ọlọ́wọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ sí good morning ní báyìí. Nígbà tí bá ṣe débi good afternoon, nígbà tí bá débi good evening, àwọn ọmọ pé bàbá ìrọ̀ ẹsẹ̀ ẹjẹ́ kẹ́ tó ṣe good morning lẹ́ẹ̀kan sí yóò ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Láì ní lóòdù pẹ̀lú bàbá wa kábíyèsí, wọ́n sọ̀rọ̀ sí ohun tí ọmọ wọn sọ, bàbá ó dẹ̀ tún wúre.
Ẹkùn bí torítorí ẹkùn bí tìrùtìrù díẹ̀. Tí ọba ní máa jáde ẹkùn nínú ojú ẹkùn tí iná ẹrù bá dé lóru. Àlìjọ̀nú ẹkùn abojú kankankan apẹ́kùn àrùn fìlọ̀. Àwọn
Ọ̀rọ̀ máa ní lábàdà sí alábàdà
Ó ní kó máa máa síra wọn, wọn ò ní rí rẹ̀ rí, àwọn òní òrìṣà. Tí wọ́n bá wọ ẹkùn ń dára, tí wọ́n bá wọ ẹkùn ń dá pẹ̀lú ọ̀nì àgbáyé, abẹ́kùn gómìnà ọmọ wíwọ́ lóhùn, wíwọ́ lóhùn, wíwọ́ lóhùn, bí ọ̀rọ̀ àìkíkí ẹ̀dì.
Ìwàlẹ̀ òkú o.
Ikú aláṣẹ òrìṣà.
Mo kí kíkanjú wa olóríire, ẹni tó jẹ́ pé Ọlọ́run rán fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe ìdáàbòbò pátápátá nínú iléeṣẹ́ ìdáàbòbò ìrù ẹkùn, mo kí gbogbo yín o. A máa ju yín ṣe o. A ju yín ṣe láàárọ̀. A ju yín ṣe lọ́sàn-án. A ju yín ṣe láṣálẹ́ o. Gbogbo orí Adé tó wà kálẹ̀, mo fi gbogbo wọn kí yín o. Ọbalúfẹ̀, Sàlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo orí adé, ẹ ṣé, ẹ kú àmójúbà ọmọ yín olóríire. Mo kí Sunday Igboho, mo kí dáadáa. Ìgbòho ṣà, ẹ bá mi kí dáadáa, ẹ bá mi sọ. Ẹ bá mi kí dáadáa lẹ́ẹ̀kan. Fún ìgbésí ayé ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tó bá lọ lóògùn tó láyà tó nígboyà, ìgboyà gangan olùọlọ́jà oògùn tó máa ń jẹ́ kí oògùn ṣiṣẹ́ gan nìyẹn, tó máa ń ràn lọ́wọ́ nìyẹn. Ọlọ́run fi gbogbo ẹ̀ kẹ́. Orí mi wú, inú mi dùn. Wọ́n ti lóun bọ̀ pé pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun pé ẹ̀ bọ̀, mo ti ń retí, mo ti fojú sọ́nà. Ìgbòho ò ní wá ní, Ìgbòho ò ní wá ní, Ìgbòho ò ní wá ní. Ní ẹ̀ mo ṣáà ń gbọ́rọ̀ ẹkùn lọ́tún, mo ń gbọ́rọ̀ ẹkùn lósì. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo yẹn. Ẹni kì í kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín lọ́tún lósì, lọ́mọdé àti àgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iṣẹ́ ribiribi tẹ́ ẹ ń ṣe, orí adé á gbé gbogbo yín o. Ẹ̀sìn jálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè á gbé gbogbo yín o. Ọ̀nà yín pọ̀ máa la o. Ṣé gbogbo yín lẹ̀ ń gbọ́ mi? Wọ́n ti gba gbogbo wọn. Olódùmarè ò ní pa ohun wọn. Ẹni tí ò bá gbọ́ mi dáadáa kó nawọ́ sókè. Kókó kókó la máa ń gbóhùn agogo. Ohun ò ní kú mọ́ yín lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ òní wípé ó wá sí ìmúṣẹ. Sunday Igboho, inú gbogbo wa ló dùn sí ẹ torí pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó wà ní ìdálẹ̀, a sọ̀rọ̀, mo ṣàdúrà, mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé ẹ pé iyì ló ń padà bọ̀ wá gbá o. Nǹkan báyìí ló bọ̀ wá dá sílẹ̀ o. Tó bá lelele, ó sì bọ̀ wá rọ̀ o. Gbogbo ẹ̀ pátá ló ṣẹlẹ̀. Nígbà tí mo gbọ́ nípa ìwé ẹkùn, èmi ni inú mi dùn sí jù o.
Bàbá nífẹ̀ẹ́ tí ṣàyẹ̀wò ọ̀rọ̀.
Olódùmarè òun ló fi mí sórí ìtẹ́ láíláí yìí.
Bẹ́ẹ̀ni.
Ó tọ́ ọbẹ̀ ni mo fẹ́ sọ fún ilé ní. Kì í ṣe ayé àkọ́kọ́ tí mo kọ́ wá rèé. Mo ti wá sí ayé rí. Gbogbo iṣẹ́ tí mi parí gbà yẹn ni mo wá parí. Lágbára Ọlọ́run Olódùmarè, iṣẹ́ tí wọ́n bá rán ikọ̀, òun náà nìkan máa ń jẹ́, àgbáyé máa jẹ́ iṣẹ́. Ìdáàbòbò òun ló ṣe pàtàkì jù, òun ló ṣe kókó jù. Nígbà kùtùkùtù òwúrọ̀, mo rántí dáadáa, tá a bá ti rí akọni ọmọ bíi Sunday Igboho ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjire, gbogbo àwọn alágbára àwọn apèrè àwọn jọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí dá nǹkan agbára jọ, wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́. Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lénìí, kékulé kó gbọ́ kó sọ fún toko, gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjire, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí.
Ọ̀rọ̀ máa ń sáfàyà tí. Ìtì ọmọ orúkọ rẹ̀.
Tó jogún nǹkan láíláí kan kó pamọ́.
Ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ. Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé ìwé. Oòduà gángan, nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire o.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹni tó bá mú òwú tó rò pé títí ló mú, tó bá di òwú fún, a mọ̀ pé òwú ju òwú lọ.
A mọ̀ pé wù.
Kábíyèsí o.
Ogun òkú wa nílẹ̀ káàárọ̀ òjíire kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láíláí. Àwọn aláṣekú wa nígbà kùtùkùtù, ẹni tó ní òkígbẹ́ agbèjáde, ẹni tó ní ẹgbẹ́ agbèjáde, ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akójáde, wọn kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló máa fi ṣe é. Owó náà wà nínú nǹkan tó fi ń ṣagbára. Ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ìdáàbòbò. Ọlọ́run Olódùmarè òun ló ṣe bẹ́ẹ̀ kí gbogbo wa ká gbáríjọ, ká fọwọ́sowọ́pọ̀ fún Sunday Igboho. Òótọ́ ọ̀rọ̀ ló sọ o. Ẹni tó bá fẹ́ràn káàárọ̀ òjíire, ó fọwọ́ kún lọ́wọ́ o. Ẹni tó bá ti fẹ́ràn wa ní káàárọ̀ òjíire, èmi jọ ìwọ ojú mi, gbogbo yẹn ò já, kò bá kankan dé o.
Kábíyèsí o.
Òun ló ní kíkanjú ló lákọni.
Bẹ́ẹ̀ni.
Orí tó wọnú gbọ́dọ̀ àwọn Fúlàní lọ, gbogbo wọn ń yà dànù ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi ní Ìgbòho.
Ajagun ńlá.
Irúnmọlẹ̀. Eégún burúkú ìjákẹ́jàkan.
Ogun abẹnú gbọ̀ngọ̀.
Kábíyèsí o.
A ní kó lẹ́nu, kó láyà, kó má ṣe ọ̀lẹ tíótíó. Ògùn ló jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ti kọ́kọ́ ṣẹ̀dá yẹn fún ẹ. Àyà ní nílò ògùn. Gbogbo àwọn ọmọ sọ fún yín o. O wà ní ṣìrìn. O ní ṣiṣẹ́ ìṣe. Iṣẹ́ gbogbo wa ló ń ṣe. Gbogbo tá a ní ká dájọ́ fún ẹ báyìí. Èyí tí n bá lè dájọ́ ní gbangba, máa dájọ́ fún ẹ lẹ́yìn. Èyí tí n bá lè dájọ́ ní kọ̀rọ̀, máa dájọ́ fún ẹ. Wọ́n ní tó pẹ́ ní bá dá yín lójú kí àwọn ṣe. Mo fi ẹ́ gbáyé nítorí ó dájú. Kí gbogbo ẹmẹ̀wà, gbogbo ìlú ẹkùn tó ń wà pẹ̀lú olóyè Sunday Igboho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní tó o bá láṣọ ogun, tó o lọ́mọ ogun, tó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. Inú gbogbo wa ló dùn sí ẹ. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ o. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Oore ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, ìbùkún lórí gbà. Ìgbà tó wá síbí kẹ́yìn, ó ní wọ́n ń fara ní ẹ́, wọ́n ti mú gbogbo àkáǹtì, wọ́n ti so gbogbo ẹ̀ mọ́lẹ̀. Mo ní kò sí wọn yọnu agbègbèsẹ̀. Mo lọ bá lọ́ọ̀yà Ọlágbèsì. A lọ sọ́tún, a lọ sósì, báwo la ṣe máa ṣe àti gbogbo orin yẹn, Ọlọ́run ṣe. Ọlọ́run dẹ̀ gba àkóso. Àwọn ẹ̀yà kan tiẹ̀ ní kábíyèsí Ọ̀ọ̀ni ó ti fẹ́ fún olóyè Sunday Igboho tó yẹ, ó ti fẹ́ fi gba gbogbo ayé rú o. Mo ní èmi sùn, Ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́rìn. Mi ò mọ̀ bóyá ẹ rí i. Iyì Sunday Igboho, olóyè Sunday Igboho, ìyẹn máa máa pọ̀ sí i. Ẹ̀yẹ máa máa pọ̀ sí i. Mo fi dá ẹ lójú lè ní ẹ ìwọ tó ń ṣojú wa ní Ifẹ̀ kọ́kọ́ tiẹ̀ tó gbọ́dọ̀ sẹ́yìn àti ṣojú lọ́ṣun ní gbogbo Ọ̀ṣun, màá pè ẹ́, màá pè ẹ́, mo máa pè ẹ́, kò tí ì kàn ẹ́. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́rìn rẹpẹtẹ. Mi ò tiẹ̀ rò pé mo rí ààrẹ tó rẹ́rìn bẹ́ẹ̀ yẹn gan rí nígboro níta. Ẹ̀rín yẹn pọ̀ áà. Mo ní Olóhùn Olódùmarè àti àwọn aláṣepọ̀ wọ́n máa dúró de olóyè Sunday Igboho púpọ̀ púpọ̀. Nígbà tí gbogbo orílẹ̀-èdè wa tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ. Yíyẹ ló máa ń yẹyẹ lé o, yíyẹ ló máa ń dé àdàbà. Bó ṣe yẹ kò ní yẹ̀ sílẹ̀, bó ṣe ń yẹ kò ní yẹ̀ sílẹ̀. Tí tó gbé lọ́wọ́ yìí ó lágbára o. Ó ti kọ̀tọ̀ sílẹ̀, ó ti wá sáyé, ó ti nípa. Ọ̀pọ̀lọpọ̀ ló wá sáyé tí ò mọ̀pa tó fẹ́ ní o, ṣùgbọ́n ó ti nípa o. Nítorí fi lélẹ̀ yìí, òótọ́ ọnú olóńgbò mi yúlẹ̀ sà, mo fẹ́ kó o fi òótọ́ ọnú sí i. Ọ̀tọ̀ lówó, owó máa máa bẹ́ẹ̀ ní o, owó máa máa bẹ́ẹ̀ ní. Ọ̀tọ̀ ní iyì, torí owó la fi ń ṣe ilé ayé, ìwà ayé la fi ń ṣòde ọ̀run. Tó bá lọ fẹ́ ṣe ìṣúra, o fẹ́ ṣe owó náà fi rà bọn, owó náà fi rẹ̀ tù, owó náà fi rà dá, owó náà fi ń já ewé àti egbò. Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè, àwọn aláṣekù àtòrí ìyá wa. Mo wá fẹ́ rọ̀ yín o, gbogbo yín, òótọ́ oníkẹ́ gbé lọ́wọ́ nínú ìlú ẹkùn o, ó ṣe pàtàkì. Òótọ́ ló máa ń tọ́ wá sáyé ilẹ̀ káàárọ̀ òjìrè o. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ má ro owó o, ẹ má gbìbọ̀dé. Iṣẹ́ tẹ̀ ṣe yóò kan pa, iṣẹ́ àyà níní ni, iṣẹ́ ìlọsíwájú ni, iṣẹ́ ìfọkànbalẹ̀ ni, iṣẹ́ ìdàgbàsókè ni. Gbogbo wa, mo tún tún sọ, ẹ mú mi lóhùn dáadáa, gbogbo wa ló yẹ ká gbárí jọ, ká kó gbogbo tá a ní, ká kó lé Sunday Igboho lọ́wọ́. Àwọn àti ń jà, bàbá àtọmọ ta ti jà rẹpẹtẹ, kọ́ọ̀tù wà bí wọ́n ti jà dáadáa. Ọmọ mi ni wọ́n, òrìṣà tó bí tó gbọ́dọ̀ ló bí tó lọ ló bí tó lé. Ṣùgbọ́n bàbá ní bàbá mi ní ṣàfihàn wọn ni Awígbogbo wà bí ó ti bá mi jà dáadáa, ọmọ mi náà gbogbo yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bàbá ní màá ta ẹ́ dànù ni. Ọmọ burúkú, ọmọ líle lọ́jọ́ tiẹ̀, ọmọ líle, torí nǹkan káàró òjìrè ló ń gbé lọ́wọ́.
Ládé ìkọ́mọ́.
Torí ẹ̀ ni mo ṣe máa ń wọ̀ ya. Tẹ bá mú mi báyìí, ẹ rò kó dùn mí ni, kì í dùn mí. Omi tá a fi sẹ́yìn kì í mọ́ lára. Torí pé iṣẹ́ káàárọ̀ òjìrè lẹ gbé lọ́wọ́. Kò yí ọ̀pọ̀lọpọ̀ pé àkìtàn ni mí. Ojoojúmọ́ ni mò ń gbọ́rẹ́ àkìtàn oríṣiríṣi nǹkan ló máa ń kó lọ bá. Sunday Igboho, ẹ̀rù bá mo ní à ìwọ ló ní mí, kò sí jà mọ́. Ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ní. Ṣùgbọ́n mo wá sọ lónìí sẹ́, gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjíire, bójú owó ni, ẹ bá mi gbé fún Sunday Igboho. Tó bá lọ́lá ni, ẹ bá mi gbé fún Sunday Igboho. Orí ìfẹ́ àṣẹ ni mo ti ń sọ ọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ ògùn ni, ẹ bá mi gbé fún olóyè Sunday Igboho àti gbogbo òru ẹkùn lápapọ̀. Àwọn ẹlẹ́gbẹ́jọgbẹ́ tó wà nínú ilẹ̀ káàró ìgbọ́n bínú, kí ló dé mo ṣe ń ṣe lè fún Sunday Igboho? Ẹ̀yin náà yọjú síta. Ẹ̀yin náà yọjú.
Kábíyèsí o.
Ẹni tó bá kú ní ìkúlá máa bá jà. Bẹ́ẹ̀ ni bàbá. Òun ló kù àkúlẹ̀ káàró òjìrè. Bẹ́ẹ̀ ni gbogbo agbárí sọ ọ́ ká gbé nǹkan fún ni. Kásàsì má ràn án. Káṣíṣe má ràn án. Kí èyí má mú un. Kí ó máa mú láti inú ọ̀rọ̀ bí ọ̀rọ̀. Wọ́n lè máa rí bẹ́ẹ̀ fún o. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún o. Torí ìdí àṣẹ ni mo ti ń sọ yìí. Torí àṣẹ náà ló fi ń dàjú oorun lóorun bí. Alábàálàṣẹ.
Àṣẹ lórí ìtẹ́ yìí, òun náà ni mo fi ń bẹ ẹ sọ yìí. Lọ kọ́ sílẹ̀ wá túbẹ̀ sí yàtọ̀ lé ní o. Tó o bá ti ń wá ajé báyìí, wọ́n kọjú sí ibikíbi tó bá wà. Bóyá ìlà oòrùn ayé ni, o ní Ọ̀ọ̀ni sọ bẹ́ẹ̀. Lọ́tún àti lódodo, ojoojúmọ́ láì ṣe. Ojoojúmọ́ ọjọ́ kan péré mi ò kí yọ owó jáde láti ṣe ètùtù lórí ìtẹ́ yìí nínú gbogbo ọdún. Bó ṣe wà nìyẹn, àtọlẹ̀bọ́lẹ̀ ni. Mo wá sọ fún ẹ, mo fún ẹ ní àṣẹ yẹn, mo máa gbàṣẹ ajé lọ. Àṣẹ gbogbo ògùn máa gbà lọ. Àṣẹ ìdáàbòbò máa gbà lọ. Àṣẹ ìlọsíwájú máa gbà lọ. Torí pé ọmọdé fẹ́ ò gbé náà kárí, àgbààgbà fẹ́ òṣùṣù káwọ́ dọ̀. Ọba náà tó lórúkọ tá à ń pè wá. Olóbí yèyé ẹ̀ wọ́n bára gan wọn lóbi ọjà ìgbà. Wọ́n ní ìtàwọn jogún lọ́dọ̀ bàbá ńlá wọn lọ́dọ̀ Oòduà onílẹ̀gbẹ́jì àwòjí kùtù wẹ̀ àwọn ẹ̀rí jagun. Ọba tó ń jẹ tó fún ní jẹ ọmọ òjì kùtù bẹ́yẹ yẹ. Ó ní tó ń jogún yìí àgùntàn bọ̀lọ̀ jọ yìí kí ni ká fi ṣe à wọ́n ní ó di ọjà òjìgbò mẹ́kù. Wọ́n ní ta ni ká gbé orí fún? Wọ́n ní ká gbé fún Ẹ̀gbá ọmọ Aké. Wọ́n ní ta ni ká gbé ìwo fún? Wọ́n ní ká fún Ìjẹ̀bú ọmọ ògbòrò gbọ́njà ọmọ awúre pàṣẹ bá. Wọ́n ní ta ni ká fi ọpọlọ fún? Wọ́n ní alára ló lọ́gbọ́n, ajé òlónìmọ̀. Wọ́n fi gbogbo tó yẹ kọ́ ní wọ́n ní ìfun àti ẹ̀dọ̀ wọ́n ló ń kọ́ gbé fún àwọn ìyá mi àlà káàpàká. Àwọn tó láyé wọ́n kó lọ lágbára Ọlọ́run Olódùmarè ìdí ayé torí gbogbo olúkálukú ló ń wá káàkiri lágbára Ọlọ́run Olódùmarè ayé ò ní mú ẹ. Ó wá kú gbọ́wọ́ kan o, wọ́n ní ibo la máa mú lọ? Wọ́n ní èèwọ̀ òrìṣà ẹrù Oòduà onílẹ̀gbẹ̀jì bàbá ńlá kú bàbá wa. Wọ́n ní àṣẹ tó wà lára tọ̀bọ̀lọ́jọ́ ẹ̀kọ́ bo la máa mú sí? Wọ́n ní a máa mú padà sí ọ̀dọ̀ Olúfẹ̀ ni o. Wọ́n ní bolo Olúfẹ̀ máa fi sí? Wọ́n ló máa dá padà sórí ahọ́n ẹ̀. Wọ́n dá padà sórí ahọ́n mi o, a máa gbà bí gbá ọtí ni o. Mo gbà lọ́wọ́ àwọn aláṣekù mi, àṣẹ tó fún Olúfẹ̀ ń dọ́kìní àná wọn ni mo fi ń wúre fún ẹ. Gbogbo tí mo wílé ní àràárọ̀. Gbogbo ayé ò ní lù fún ẹgbẹ́ ẹgbẹ́ ò ní sàṣẹ. Gbogbo àdáwọlé ayọ̀rí sí i. Gbogbo tí mo wílé ní àràárọ̀. Bó ṣe sọ, a máa tulẹ̀ lótùfẹ̀ ní ihun tí Ọ̀ọ̀ni máa ń ṣe nìyẹn. Ọ̀ọ̀ni Olúbùṣe kìíní òun náà ló lọ tulẹ̀ nígbà tí Ìjẹ̀bú àti Ẹ̀pẹ́, Èkó Ẹ̀pẹ́ tí wọ́n ráyè ṣe owó mọ́ àwọn òyìnbó tí gbogbo ẹ ti dàrú ni wọ́n ní kí Ọ̀ọ̀ni Olúbùṣe kó wá. 1903 Ọ̀ọ̀ni ò jáde rí. Orí ọ̀fẹ́ yẹn mo nígbà o, ẹ̀ bàbá máa rọ̀ ní ohun lẹ́gbẹ̀ẹ́ ohun nílẹ̀ bàbá gbọ́. Ṣùgbọ́n àwọn aláṣekù mi ti ṣètùtù yẹn kọjá tí Ọ̀ọ̀ni fi lè ráyè jáde. Sunday Igboho náà ti mẹ́nu bàtà yẹn tó tọ́ ni bó ṣe rí nìyẹn. Pátápátá títí dé Wọrí títí délẹ̀ Ìgbò ló jáde láàfin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ṣe lẹ káàárọ̀ òjíire nìkan o, pátápátá ló jáde wípé a Ọ̀ọ̀ni jáde, Olúfẹ̀ jáde, báwo la ṣe fẹ́ ṣe àròrí pé o kí àjàkálẹ̀ àrùn kó má wọ ọ̀dọ̀ àwọn wá, kó wá wá sórí ìrùn ẹ̀ lénìí, oríire ló máa mú jáde. Wá lóòótọ́ pẹ̀lú ẹ̀.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ wá láti tẹ́ wà nínú ìlú ẹkùn àyà jẹ yín o. Torí nǹkan mèremère lẹ́ ń ṣe fún alẹ́ káàárọ̀ òjíire. Ogun òní ajínigbé, ogun ọ̀la ajínigbé, oríṣiríṣi kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa ní akọni ọmọ, àwa ní ká tún máa fà á lọlẹ̀. Ẹnikẹ́ni tó bá lò máa máa fà á lọlẹ̀, òun ló máa máa lu. Gbogbo wa gbádùn ẹni lọ́kọ́ sílẹ̀ o lórí ìtẹ́ èmi ti gbárùkù tiẹ̀ o.
Ìta máa gbé jáde lójú ayé, ìta máa gbé jáde nínú kọ̀lọ̀fín, gbogbo ẹ̀ ló ti jẹ́ títí ẹ lẹ́nu. Gbogbo tí mo wí lẹ́yìn fún ẹ, ara rọ̀ mọ́. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Tó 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 ó balẹ̀ ó dàṣẹ. Èyí tí mo lè sọ síta màá kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ìlú ẹkùn. Mo máa pe gbogbo àwọn èèyàn tó jẹ́ èèkàn lálẹ́ káàárọ̀ òjíire. Wọ́n ṣe máa fi ọlá sí inú yín láti máa fi ṣiṣẹ́. Gbogbo tẹ bá nílò, màá máa wá wọn. Tẹ bá ti tó bá kù díẹ̀ tó sáfẹ́rẹ́ tó kù díẹ̀ káàtó, ẹ wá ránṣẹ́ sí mi. Gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan wípé ọmọ yìí, ẹ jẹ́ agbárí tọ́, ẹ jẹ́ ká gbárùkù tì í, ẹ jẹ́ ká jọ ṣe é, fìyẹn dá mi, iṣẹ́ tèmi á ṣe nìyẹn. Wọ́n wá ní tí ògùn ẹni bá wá dáyàn lójú, àwa fi kọ́kọ́ darí. Ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, àwọn tọrùn ẹ̀. Èmi tí mo ní mo fẹ́ dáṣọ fún yín nípa ìṣúná, nípa ajé, ìyẹn la lè sọ síta. Eléyìí táwa dúró lọ́dọ̀ àwọn baba ńlá wa, àwa sọ nínú ìyẹn. Agbára wà nílẹ̀ Yorùbá o. Ẹni tó bá ní òsì ó ń tọra ẹ̀ ní. Ṣùgbọ́n gbogbo a máa gbárí sọ ẹ̀, máa jọ kó fún ẹni. Pé máa jó lọ, máa jó lọ. Èmi wá fẹ́ dá májẹ̀mú ₦100 million. Eléjì aṣọ ni mí, màá máa fún ẹ díẹ̀ díẹ̀, màá kọ́kọ́ fún ẹ, mo máa gbà á ní ẹ̀ẹ̀mẹwàá, kò ní ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million, wàá gba 10 million lọ lénìí. Àwa lọ, ìyẹn mo fi ṣe àpẹẹrẹ ní o, mo fi pàrokò sí àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ nílá nílá nílá, tó jẹ́ pípẹ́ Ọlọ́run dá wọn, tó dá wọn tán, tó dá dágíá, tó dá ṣákíá, mo ṣàfihàn lẹ̀ jẹ́ kí èmi náà máa bẹ bá wọn sọ̀rọ̀.
Kábíyèsí.
Torí pé ìgbà ìkẹ́ báyìí olófọwọ́ ti lé, ìgbà aláàmù olófọwọ́ tó kiri, alápàdẹ̀dẹ̀ tó ti ju fúnfò káàkiri ní gbangba. Ó yẹ ká kọ́wọ́ tiẹ̀ ní. Torí ìdí èyí, èyí tí mo ní mo ṣe yìí, mo mọ̀ pé mo tún sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí.
Ṣùgbọ́n eléyìí kó ká tó fi bẹ̀rẹ̀ ní mo lè fi pàrókò ní. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ tóbi dáadáa, torí pé ìdáàbòbò ó ti lọ síwájú gbogbo wa o.